Hallelujah is for Bro Tomi. Hallelujah! If you're happy to be in the presence of the Lord, can you rise on your feet? Can you rise on your feet? Tell somebody, I am ready to receive my own victory through praise. What is that person saying? If that neighbor is not answering you, tell the neighbor, Ma dole. Don't dull it. Hallelujah. Jesus, yeah. He has done it again. Jesus, yeah. In a special way. What was impossible, Baba, you made possible. Jesus, yeah. Whose testimony is that? I'm claiming mine. Jesus, yeah. He has done it again for me. Jesus, yeah. In a special way. What was impossible, hey, you made possible. Jesus, yeah. Àyàn ọba mímọ́, àyàn olóore wa, àwa yìn olùgbàlà o, ìwọ ló ṣàgbára wa. Àyàn ọba mímọ́, àyàn olóore wa, àwa yìn olùgbàlà o, ìwọ ló ṣàgbára wa. Shalom Youth, wọ́n yìn ọba mímọ́. Tifeoluwani ó gbé orúkọ rẹ̀ ga ni. Fáwọn iṣẹ́ ìyanu tẹ́ ṣe láyé wa o. Nítorí pé ẹ̀yin lẹ ṣàgbára wa. Most blessed, most glorious. I can hear you, thou ancient of days. Hey, Almighty. Hey, most blessed Lord, most blessed. Ọlọ́run ọlọ́lá jùlọ ló jẹ́. Ah,
Almighty, victorious, thy great name we praise.
hey. Gbogbo ayé wa rírì ní orúkọ rẹ̀, wọ́n ń kọrin.
Ẹ ti tóbi tó, Jésù.
Àwọn ọ̀run wọ́n ń ṣẹlẹ̀ rí, wọ́n ń forí balẹ̀ o níwájú ìtẹ́ rẹ̀ o.
Ẹ ti tóbi tó, Jésù.
Hey. Àní gbogbo ayé wa rírì ní orúkọ rẹ̀, wọ́n kọrin.
Ẹ ti tóbi tó,
Ẹ tóbi jọgbọ́n orí wa lọ.
Jésù.
Mo ní àwọn ọ̀run wọ́n ń ṣẹlẹ̀ rí, wọ́n forí balẹ̀ o níwájú ìtẹ́ rẹ̀ o.
Ẹ ti tóbi tó, Jésù.
Bẹ́ẹ̀ tí tóbi tó o, Olúwa.
Ẹ ti tóbi tó, Jésù.
Àní bẹ́ẹ̀ tí tóbi tó o, Tóbi tó o Olúwa.
Tóbi tó.
How big is your God?
Jésù.
Hallelujah, amen. Hallelujah, amen. Hallelujah, amen. Sing hallelujah, hallelujah,
Hallelujah,
amen.
Hallelujah,
Hallelujah,
hallelujah, amen. Sing hallelujah,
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 hallelujah.
hallelujah, amen. Sing hallelujah, amen.
This is my story. You are my song. Hey, all days, all night I will sing of your faithfulness. Is that your promise? This is my story. You are my song.
You are my song.
All days and night, yeah.
All day, all night, I will sing of your faithfulness.
Hey. Hey, from my spirit, from my
Spirit to my soul,
hey, you are worthy.
You are worthy of my
Hey,
worthy of my
from my spirit, from my spirit. Hey,
until my voice
you are worthy.
You are worthy of my worship, worthy of my praise.
You are the most high. You are the most high God. Ọlọ́run tó ń gbé nínú ìpẹ̀kun ọlá ìpẹ̀kun ìmọ́lẹ̀ Ọlọ́run àwọn ọmọ ogun. You are the most high God. Ọba tó ti wà láàrin wa káwa tó débi ìwọ lọ́pẹ́ àti ìwáyẹ̀. You are the most high God. Àwa gbé orúkọ rẹ ga nítorí pé ẹ̀yin nìkan lọ́lá tógo yẹ fún o. You are the most high God, Jehovah.
You are the most high.
Hey.
You are the most high.
Àforíbalẹ̀ nírẹ̀lẹ̀ ọkàn wa gbé orúkọ rẹ sókè.
You are the most high God.
Jehovah. Hey.
You are the most high
Nígbà tó bá tẹ́ wa lọ́rùn,
You are the most high.
bí kò lè tẹ́ wa lọ́rùn mọ́ o.
The most high God.
Nígbà tí ayé bá kọ̀ wá sílẹ̀ Ọlọ́run wa. You are the one that never fails.
The most
You are the one that never changes.
The most high.
Jehovah.
Most high
Hey, Jehovah. Jehovah.
The most high God.
Hey, Jehovah.
The most high.
Jehovah.
The most high God.
Worship God anyhow you can. Worship Him, express God, express the way you're feeling anyhow you want to. You can only worship God when you know who He is. You are the most high God. Ah, you are the most high. You are the most high God. Ọlọ́run tí kò lè yí padà, you are the most high. Ọba tó lágbára lórí ohun gbogbo, you are the most high God. A gbé orúkọ rẹ ga ní àṣálẹ́ yìí Ọlọ́run wa. Hey, you are the most high God.
Àforíbalẹ̀ àwa yin orúkọ mímọ́ rẹ̀. You are the most high God. Hey, you are the most high. You are the most high God, Jehovah.
You are the Most High.
Hey, Jehovah.
You are the Most High God.
Jehovah.
You are the Most High.
Jehovah.
You are the Most High God.
Jehovah.
You are the Most High. You are the Most High God.
Hey,
You are the Most High.
Jehovah. Hey.
You are the Most High God.
Dependable, dependable God. It does not matter what comes my way, you are still God. Hey, intentional, intentional God. Everything, everything.
Everything is working out for my good.
Hallelujah. Bring it down, please. Some of you are here, you don't even know how you're feeling. You don't know, maybe you are happy that you are alive or you're grateful. You don't even know. Like, kò tiẹ̀ yé yín. You're just here, kàn wà bẹ́ẹ̀, just like that. But I'm telling you that God is still working behind the scene. He's working it out. I was in my office today. We were talking about some things in my office, and three of us were just saying that the last 3 months, that was August, September, October, those months are powerful. And when I say powerful, I know you understand what it means. Even when you have money, but you don't have that good health to spend that money. You are looking at things that are meant for you, but just, you think you're getting there. Just in a twinkle of an eye, it will just pass by again. You'll be like, Bros J, waiting up. I won't force you. I won't tell you how you want to praise your God. But what I'll just tell you is praise him the way you understand it. Intentional, intentional God. Bring it down. Just the keyboard, please. I want to hear your voice. It does not matter what comes my way. Higher. Hey, dependable. Everything, yeah. Dependable God. Ọba tó tó gbójúlé ló jẹ́. Intentional God. Hey. Hallelujah. Tell your neighbor, are you ready to dance? Tell your neighbor, are you ready to gbé body? That neighbor that cannot dance, you can just copy my step to the left and to the right. But just make sure you are not like this. You are not yet to look at anybody. Are you ready? Mo dúpẹ́ Olúwa pé mo ní ọ láti máa sábà. Mo dúpẹ́ Olúwa pé mo ní ọ láti máa fọ̀rọ̀ lọ. Ọpẹ́lọpẹ́,
Ọpẹ́lọpẹ́ rẹ̀, ayé ìbá ti kẹ́rù mi sígbó.
ọpẹ́lọpẹ́ rẹ.
Ọpẹ́lọpẹ́ rẹ̀, ayé ìbá ti kẹ́rù mi dànù. Mo yọ̀ ọ́ Jésù, pé mo ní ọ láti máa
Hallelujah. A fẹ́ mọ́pẹ́ wá fọ́lọ́run ni. Sorry, I'm a Yoruba girl and I so love singing in Yoruba. People that know me. Like there's one joy you get. A fẹ́ gbé ọpẹ́ yẹn fún Jésù. And we are carrying that ọpẹ́, that sacrifice of praise from the down. Are you ready? Stretch your two hands forward. Àmọ́ pé wá mú yín wá f'Olúwa gbọ̀pẹ́. You say, you throw it up. Àmújó wá àmúyìn wá o. Hey. Àmọ́pẹ́ wá àmúyìn wá f'Olúwa. Ayérayé nínú ayérayé o. Hey, Olúwa. Hallelujah. I want to mark register. My own name is Tifeoluwani. So you call your name. And if you don't know your name, you can call my name. Hey, Olúwa, Olúwa, Tìfẹ́ Olúwa dúpẹ́ lọ́wọ́ rẹ o.
Olúwa, Olúwa, èmi náà dúpẹ́ lọ́wọ́ rẹ.
Olúwa, Olúwa, aláwa náà dúpẹ́ lọ́wọ́ rẹ o.
Olúwa, Olúwa, èmi náà dúpẹ́ lọ́wọ́ rẹ.
Oh, ye be lifted above all the gods. Hey, we lay. A fi adé wa lélẹ̀ lórí fún ọ. Oh, ye be lifted, oh, above all the gods, above principalities. Hey, singing, oh, glorious God. Hey, we praise you. Hey, we lay your crown. Hey, oh, glorious God. Hey, we lay your crown. Onídúró mi ẹ ṣeun o. Hey, onídúró mi ẹ ṣeun o. Bó jẹ́ ènìyàn ló dúró ni wọ́n ti máa sọ̀rọ̀. Bó jẹ́ ènìyàn ló dúró ni wọ́n ti sá lọ. Bó jẹ́ ènìyàn ló dúró ni wọ́n ti máa ṣìrègùn. Onídúró mi ẹ ṣeun o. Onídúró.
Onídúró mi ẹ ṣeun o.
Onídúró.
Onídúró mi ẹ ṣeun o. Bó jẹ́ ènìyàn ló dúró ni wá ti máa sọ̀rọ̀. Bó jẹ́ ènìyàn ló dúró ni wá ti sá lọ.
Wọ́n ti sá lọ o.
Bó jẹ́ ènìyàn ló dúró ni wá ti máa sọ̀rọ̀.
Hey.
Onídúró mi ẹ ṣeun o.
Ó yá ẹ̀gá ẹ̀gá bàbá o. Ẹ̀gá ẹ̀gá o.
Ẹ̀ka ẹ̀ka bàbá o, ẹ̀ka
You say Igbo people. Me, I no sabi dance Yoruba, talk less of Igbo. But you can help me. Where are the Igbo ones? Hey! Chineke, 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 Chineke. Onye na-eme mma megbukere lala. Onye na-eme mma na-egwute lala. Ee, igwe, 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 ebube dike, ebube dike, olórí olórí, olórí olórí, ebube dike. Iburu nọ n'elu aya. Ee, oh, iburu nọ n'elu e. Iburu nọ n'elu e. Ee, aye, aye. Aye, aye. Aye, aye. Hey. Aye, aye. Aye, aye. Aye, aye. Hey, wọ́n ní kò sáyé lókè, ó wáyé fún mi lókè, ògógó fọ́lẹ̀ èmi, ìyanu lórúkọ rẹ̀.
Wọ́n ní kò sáyé lókè, ó wáyé fún mi lókè, ó kókó fọ́lẹ̀ mi, ìyanu lorúkọ rẹ̀.
Hey, ògógó fọ́lẹ̀ àwọn. You got me three people. Three people, just three, péré. And make sure they are reciprocating. Wọ́n ní kò sáyé lókè, ó wáyé fún fẹ́ lókè, ògógó fọ́lẹ̀ èmi, ìyanu lórúkọ rẹ̀. Wọ́n ní kò sáyé, ó wáyé fún mi.
Wọ́n ní kò sáyé lókè, ó wáyé fún mi lókè, ó kókó fọ́lẹ̀ mi, ìyanu lorúkọ rẹ̀.
Is the person answering you? Ènìyàn ṣe bí Ọlọ́run ọba, wọ́n ní kò lè possible, àmọ́ wẹ́rẹ́ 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 bàbá bá mi ṣe. Wọ́n ní bí yóò sí àwọn wípé kò lè possible, àmọ́ wẹ́rẹ́ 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 bàbá kí ni wọ́n ní kò sáyé.
Sáyé lókè, ó wáyé fún mi lókè, ó kókó fọ́lẹ̀ mi, ìyanu lorúkọ rẹ̀.
Hey, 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 wọ́n ní kò sáyé lókè.
Ó wáyé fún mi lókè, ó kókó fọ́lẹ̀ mi, ìyanu lorúkọ rẹ̀.
Ó yá sọ pé bàbá fàyè mi dábìrà o.
Bàbá fàyè mi dábìrà.
So glad you found me. Well, I can see, hey, and I know, hey, it's your grace all my days. I will sing your praise. Ibu Chukwu onye dị mma, Ibu Chukwu onye dike, Ibu Alpha and Omega mo. Onye bụrụ onye ikpeazụ, malite n'ọgụgụ ya ka m chi na-asị Ibu Chi mo. Can I hear you say Ebube? Hey! Ibu Alpha and Omega mo. Hey, onye bụrụ onye gba malite n'ọgụgụ. Hey! Ará ayé kọ́ bá pé kábíyèsí, wọ́n ní ká dé pẹ́ lórí, kí bàtà pẹ́ lẹ́sẹ̀ rẹ̀. Ìwọ nìkan ní kábíyèsí tá ò gbọ́dọ̀ sọ pé ká dé pẹ́ lórí fún. Dádì, a ò gbọ́dọ̀ pé kí bàtà pẹ́ lẹ́sẹ̀. Ṣáadé tá ò mọ̀gbà tó dé sórí ẹ̀. Ṣé bàtà tá ò mọ̀gbà tó dẹ́sẹ̀ rẹ̀? Hey, táńgẹ̀lì kan ò mọ̀. Ẹ̀yin wo lẹ ń júbà? Gbogbo àwọn tọ̀run júbà rẹ̀. Ìwọ nìkan ni wọ́n ń bọ̀. Hey, kí ló wá ṣe mí ṣàyè mi tí n wo ní máa bọ̀lá? You are worthy, you are. Hey. Ọba tó ń gbé ní pẹ̀kun ọlá o, tó ń gbé ní pẹ̀kun ògo àti ìwọ lọ́pẹ́ yẹ. Hey, you are worthy, Lord. You are worthy, Lord. Hey. Hey. Olórí ìjọ tọ̀run láyọ̀ làwọlẹ̀ fún ọ. Kí ó tó dé ìjọ tá ayé ń bí, kó tó dé New Dawn, yóò má kọrin bí tọ̀run. Àgbẹ̀ ọkàn wa sókè nírètí tó ní ìbùkún. Àwa kígbe, àwa fi fọlọ́run ìgbàlà wa. Hallelujah.
If you are clapping for God, please, you can do better. If you are clapping for God, you can do better. Thank you.